Olùkóso ìbà o, àròkúta àròkúta àìlóṣùkà Olùkóso.
Olùkóso ìbà rẹ̀.
Olùkóso ìbà o, àròkúta àròkúta àìlóṣùkà Olùkóso.
Olùkóso ìbà rẹ̀.
Olùkóso ìbà o.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé ojú ibi tá a wà yìí gangan fún wa? Kí ni ibi báyìí?
Ojú iṣẹ́ ọdún mi, òrìṣà Ọbàtálá, ojú ẹ̀ la wà yìí.
Ìsọdùnmí.
Bẹ́ẹ̀ ni.
Ọbàtálá, Ọbàtásà.
Ọba takuntakun ló jẹ ìrànjẹ́, kábíyèsí o. Ṣé rí òòṣà ilé tí wàá mi báyìí tí àwọn bàbá ti wá fi sọ fún wa pé iṣẹ́ ọdún mi lórúkọ ẹ̀. Ibi báyìí ni agboolé àwọn bàbá wa. Wọ́n jí wọ́n bọ́ òòṣà yìí bí báyìí ni, kò ṣe pé wọ́n lẹ̀.
Wọ́n jí bá òòṣà yìí ń bí.
Wọ́n jí bá ń bí báyìí ni.
A lè sọ pé Ọlọ́run ló ṣẹ̀ kalẹ̀ fún yín bí.
Bẹ́ẹ̀ni.
Látìgbà tẹ́ tí wàá ń bọ́, kí ni àwọn nǹkan tẹ́ lè sọ ń pẹ̀ pé ó ń ṣe fún yín?
Láǹfààní.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ń wá ọmọ, tó bá wá bíbáyìí, tó bá tọrọ, tó bá bọ́, ó máa fún lọ́mọ. Ó ti wá ní àwọn kan tó ṣe wípé àkàndá ni wọ́n. Àwọn àkàndá yẹn, àwọn gan ló tún ní òrìṣà yìí jù, tó ṣe wípé tí wọ́n bá bọ́, gbogbo nǹkan tó máa ṣe nǹkan tẹ́lẹ̀ tó bá ti ń dùn, ó lè bẹ̀rẹ̀ sí máa dàrú. Bọ̀ tó bá ti wá lọ dífá, àbẹ́nìkan kọ̀ sọ fún wọn pé òrìṣà kan wà tó yẹ kó lọ bọ o, tó bá wá bọ́, àbẹ́ni tó bá mọ̀ fúnra rẹ̀ pé òrìṣà yìí máa ń bọ, tó bá ti wá rí pé nǹkan yẹn ti fẹ́ lẹ̀ díẹ̀, àfi kí n dé di òrìṣà yìí. Tó bá wá bọ́, lẹ́yìn ìgbà yẹn, gbogbo nǹkan á bẹ̀rẹ̀ sí dùn. Even bó ṣe wà yìí, àwọn òrìṣà tá à ń káàkiri lọ káàkiri káàkiri, òrìṣà ìlú ni. But òrìṣà eléyìí, òrìṣà agboolé bàbá mi bá ń gbóṣẹ́ ọ̀rọ̀ bìtì kan owó ni mọ́lẹ̀ bí èbìtì. Ó jáde tí ó gbọ́jọ́ òrùn bọ̀ wálé ayé. Òrìṣà wa ni. Ṣùgbọ́n ìlú yìí ti wá rí pé ó ti ń ṣàǹfààní fáwọn, la fi sọ́dọ̀ òrìṣà ìlú. Owó ẹ̀ ní wípé ẹni tó bá ti jẹ́ òrìṣà yìí ló bá ṣẹ̀dá ẹ̀, kò gbọ́dọ̀ máa mẹ́mu. Òrìṣà yìí ló ṣẹ̀dá tèmi gan fúnra mi. Mi ò kí ń mú ẹmu. Nígbà kan, àwọn kan wá jí gbé. Ìgbà tí wọ́n jí gbé, tí wọ́n lọ, àwọn bàbá wa padà wá. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé òun náà ló wá bá wa, àdẹ́ntù ẹ̀. Wọ́n ti wá jí ẹgbẹ́ báyìí o. Ṣé kò sí bẹ̀ mọ́? Ó jẹ́ kó máa yé wọn wípé òun ṣì wà níbí o, tóun dẹ̀ ṣe ń dáhùn lákọ lákọ. Ṣùgbọ́n àwọn tó wá jí gbé yẹn, tó wá jóun gbé yẹn, ká máa wò wọ́n o. Kò ní pẹ́, kò ní jìnnà, gbogbo wọn dẹ̀ ti kú. Ọ̀rọ̀ gbòòrò yẹn náà tá a bá débẹ̀, à á sọ yẹn náà.
Ẹ ṣé bàbá, a máa júṣe fún yín o.
A wà nídìí ẹlẹ́gbàá lu ẹlẹ́gbàá díẹ̀ la wà yìí. Ọṣẹ ẹlẹ́gbàá, omi, epo, ọtí, àwọn asílẹ̀ ń di ẹ̀ báyìí, àní mo dé díẹ̀ o. Fún ní àkókò ẹ̀dìyẹ, a dẹ̀ máa ń fún ní abo, a dẹ̀ máa ń fún ní itú, ó ń gbàgbó, ó ń gbà màlúù. Ọdọọdún la máa ń bọ, ó tún ṣe gbòógì tí a fẹ́ ṣe nǹkan lò. Bí a fẹ́ ṣe àwọn ọdún, bí ọdún ikú ń bọ̀, àbọ̀dún orò, tá a bá lọ dífá, wọ́n lè ní àká kọ́kọ́ lọ bẹ ẹlẹ́gbàá náà o, ká tó ṣe o, kí nǹkan tá a fẹ́ ṣe yẹn kó lè fi tù, kó lè fi bà. Ló dífá fún pé ìgbà tí kábíyèsí fẹ́ ṣe ọdún márùn-ún sí, àfi ní ká tu àwọn òrìṣà yẹn, ká tó wọnú ọdún, ká tó wọnú ayẹyẹ lọ. Àwọn òrìṣà yìí jẹ́ òrìṣà tó máa ń dáàbò bò, tí kì í jẹ́ kí wàhálà máa ṣẹlẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti fẹ́ ṣe nǹkan. Ọtí ò kí ń súnmọ́ ìdí ẹ̀ púpọ̀ tí bá ṣe pé a fẹ́ fi dà lóru. Àtòrí yìí, tá a bá ti fẹ́ bọ́ la máa ra pákó. So lẹ́yìn yẹn, wọn kì í gé kán fi nàyàn. Ẹni tó bá gé tó bá fi nàyàn, nǹkan tójú ẹ̀ bá ti rí, òun ló ní.
Yóò máa ju yín ṣe.
Ẹ lè kí fún wa díẹ̀.
A máa ń kí odò wa ní ojúmọ́ ọ̀kábìkáwùsà, olówó lùbí òkun, òtọ́wọ́ àgànbọ̀sù.
Ẹ ṣé. Ojúmọ́ Ọ̀kábìkáùsà, olówó lùbí òkun, ẹ ò tọwọ́ àgànbọ̀sù.
Ọ̀kábì olówó lùbí
So ẹni tí ó bá ń wá ọmọ, tó bá rí bákan, tó bá débi omi yìí, nǹkan tẹ́ńtà láti sọ fún wa ni pé omi yìí ń fúnyàn lọ́mọ. Ẹ tiẹ̀ ní láti sọ yẹn fún wa because a ti mọ̀ pé abiyamọ ni already.
Ẹni tí wọ́n ń lé níbi iṣẹ́, ẹni tí wọ́n ń lé níbi iṣẹ́ kó gbà ṣiṣẹ́ padà, ẹni tó ń lé níbi iṣẹ́ kó gbà padà níbi iṣẹ́ ẹjọ́ ní.
Àwọn nǹkan tí àwọn baba ńlá wa gbé wá tán fi tẹ̀lú ìdó nìyí tá a dẹ̀ ń bọ̀ gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa.
Ẹ ṣe, kábíyèsí. A ti délùú yìí láti bí ìjèlú, ṣùgbọ́n wọ́n mú wa lọ sí ojú ibì kan, wọ́n ní ojú agbada. Kí lẹ lè sọ fún wa nípa?
Òun náà là ń pè ní ojú Olúwa.
Ojú agbada yẹn ní ojú Olúwa.
Bẹ́ẹ̀, wọ́n ń pè ní
Wọ́n tún wá mú wa lọ sí ibi omi kan, wọ́n ní ojúmọ́.
Ojú odò, odò tá à mú ń lù yìí. Baba ńlá wa tó wá látọ̀yọ́, òun ló di odò yẹn fún àwọn ọmọ ẹ̀ nígbà tó bímọ tán tí ò sómi tán fẹ́ máa mu. Òun ló di odò yẹn. A ní orísun, tẹ́ bá dé orísun báyìí, bí ìgòrí là ń pè, òun ló ṣẹ́ nílẹ̀ báyìí, lómi yẹn ló ń jáde báyìí díẹ̀ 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 ló ń jáde títí bó ṣe ń lọ síwájú ló ń pọ̀ ló ń pọ̀ tó fi rí bó ṣe tó yẹn.
Ẹ ṣe, kábíyèsí. Ẹ ní igbá yìí, igbá Ọbàtálá.
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ó ní ojú ibi tí ẹ ti ń bọ ilé náà?
Ó ní gbogbo òun la fi gbogbo òru àná ṣe pẹ̀lú àwọn alájẹ àti àwọn alárágbó.
Ẹ ṣe, kábíyèsí. Tí ẹ bá wá fẹ́ bọ àwọn kíní ìgbà ó pàtó lẹ máa ń fi sí, àbí tẹ bá kàn ń ṣọdún báyìí lẹ máa ń bọ?
Ó ní láti ìgbà tí wọ́n ti bí mi tí mo mọ̀ nípa pé à ń bọ òòṣà nítorí pé ìlú yìí náà bí mi sí, bí mo ti dàgbà, bí mo ti kàwé, bí mo ti ṣe gbogbo àwọn nǹkan tí mo ṣe, ọ̀rọ̀ ìlú yìí yé mi dáadáa. Kì í ṣe pé bí wọ́n gbé mi wá láti ibì kan. Ohun tí mo lè sọ nípa ẹ̀ ni pé àwọn òòṣà yẹn, tó bá tó àkókò tí wọ́n bá fẹ́ jẹun, tí wọ́n bá gbé fá kalẹ̀, Ifá ló máa, tá bá dífá ìlú, Ifá ló fẹ́ sọ pé òòṣà báyìí fẹ́ gba nǹkan báyìí, òòṣà báyìí fẹ́ gba nǹkan báyìí. A dẹ̀ ti mọ gbogbo àwọn nǹkan tó ń gbà táwọn baba ńlá wa ti fún fi lé wa lọ́wọ́ wà lọ́wọ́ wa, a máa lọ fún wọn. Èmi ni mo wá fìtì ẹ̀ sí pé àsìkò tí èmi fẹ́ ṣe ọdún 5 yìí, mo ní láti bọ gbogbo àwọn òòṣà nítorí pé bí a ṣe ń fún ara ayé lóúnjẹ, àwọn èrò ọ̀run náà tó jẹ́ gbogbo abẹ́lẹ̀ náà, ká fún àwọn náà lóúnjẹ. Èmi ni mo fìtì ẹ̀ bẹ́ẹ̀. Ọba kan ò tí ì ṣe papọ̀ rí. Ọdọọdún ni wọ́n máa ń ṣe pé okay o, ọba tó bá tásìkò láti nǹkan bí oṣù kìíní ọdún, oṣù kẹta, oṣù kẹrin, lákòókò tó dàbí ẹni pé àìsàn máa ń wà nílùú rẹpẹtẹ, ìgbóná nǹkan kan. Tá bá ti bọ àwọn kinní yẹn, àlàáfíà máa ń jọba nílùú wa.
Kí ni nǹkan gangan tó jẹ́ bí àǹfààní fún àwọn ọmọ ìlú yìí?
Tí a bá ti ṣe, oríṣiríṣi àìsàn máa máa ṣe àwọn èèyàn. Bí ìgbóná, bí orí fífọ́, bí nǹkan oríṣiríṣi. Ṣùgbọ́n ẹsẹ̀kẹsẹ̀ tá bá ti ṣe àwọn nǹkan, gbogbo àwọn àìsàn yẹn, wọ́n máa wá kúrò láàrin ìlú wa.
Bọ̀ láì ṣe àìsàn, kò sí nǹkan míì tó jẹ́ kẹ́ máa ṣe.
Ó máa ń tó stage kan tá a bá gbàgbé, tá a bá tètè ṣe, àwọn òòṣà yẹn gan máa ń béèrè fún, wọ́n máa ń wọ̀lú tán máa ń bọ́ bá sọ̀rọ̀, wọ́n fẹ́ràn nǹkan báyìí.
Ẹ ṣe, kábíyèsí. Kí ni àwọn nǹkan ọrọ̀ ajé inú ìlú yìí gangan tẹ́ fi ń ṣe ọrọ̀ ajé, torí a dúpẹ́ ìlú yìí ó gbòòrò?
Ọrọ̀ ajé tẹ́ ẹ tá a ní nílùú yìí náà ni iṣẹ́ àgbẹ̀ là ń ṣe nílùú. Ká dẹ̀ ṣe káràkátà.
Ǹjẹ́ ẹ lè fún wa ní orúkọ yín?
Ògúntádé Jacob.
Ògúntádé Jacob. Ó ti tó ọdún mélòó tí ẹ ti wà nídìí iṣẹ́ yìí?
Wọ́n bí wa sínú ẹ̀ ni.
Wọ́n bí yín sínú iṣẹ́ yìí tó jẹ́ àjogúnbá láti ọwọ́ òbí. Ẹ dẹ̀ fi sílẹ̀ kẹ́ ló sú yín. Gbogbo àwọn kinní tẹ̀ ń ṣe yìí, a rí kan tí èèyàn kan sùn lé ń bẹ̀ yẹn.
Àgbàntara.
Kí ló dé tí wọ́n fi ń pè ní àgbàntara?
Téèyàn bá lọ ibi iṣẹ́, tó bá bọ̀ dé, tó bá ti rẹ̀ ẹ́, ó lè tó bá ti wẹ̀ tán, bí àgbàlagbà, ó lè rẹ̀ sórí ẹ̀.
Ẹ̀ ń sọ pé ẹni tó bá lọ bí iṣẹ́ kò ṣe ẹni tó sùn sílé látàárọ̀ o, tó fẹ́ gbatẹ́gùn o. Nǹkan tẹ́ ń try láti sọ fún wa ni pé iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Tí wọ́n bá ti bẹ̀ wá, Tá a bá ti ṣe sílẹ̀, wọ́n máa pe mọ́tò tó máa kó.
Tó bá fẹ́ bẹ̀ yín ká ní irú tá à ń ṣe wọ́n rí níbì kan, wọ́n wá fẹ́ pè yín, báwo náà ṣe fẹ́ ṣe? Ẹ pè.
08100730361.
Ẹ lè pè lẹ́ẹ̀kan sí i.
08100730361.
A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn èèyàn wa wọ́n ń lu wọ́n là, wọ́n ń ṣoríire nínú iṣẹ́ àgbẹ̀ àti káràkátà tá à ń ṣe nínú ìlú.
Àwọn kinní yẹn ó níbi tẹ́ máa ń kó lọ ní àbílù yìí náà lẹ ti máa ń tà?
Ìlú náà la ti ń ta, àwọn èèyàn máa ń wá láti wá rà ní.
Tó kọ́ wa pé ẹ máa ní ọjà tẹ́ ẹ̀ ná
A ní ọjà tá à ń ná bí lọ́jọ́ márùn-ún márùn-ún.
Ọjọ́ márùn-ún márùn-ún lẹ máa ń ná ọjà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, Ìhúnbọ.
Ìlú Ìhúnbọ.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé kábíyèsí, àgbà ò ní tán lórílẹ̀, àá túbọ̀ máa rí yín bá. A dé ilé bàbá kan, wọ́n ní adelé. So kíní yẹn ó rú mi lójú pé ṣé tí èèyàn bá máa jọba tí wọ́n bá jẹ adelé, ṣé ó ní problem kankan tó máa ṣẹlẹ̀, pé ṣé wàhálà kankan máa ṣẹlẹ̀ ni?
No, tí ọba bá wà lórí àléfà, tí ọba yẹn bá gbéṣẹ̀ kán tó jẹ̀ míì, wọ́n láti yan adelé tó máa máa darí ìlú tá ń pè ní regent council. So but adelé eléyìí tán bàbá tó wà lórí àléfà tó ó jẹ kó tó di pé mi fi jọba. So nígbà tí ọba àná Ṣọlágbadé Fáṣẹ tó ti ń dàgbà, tó dàbí ẹni pé kò fi bẹ́ẹ̀ máa ráyè máa ṣe ara ṣe kébékébé, ni wọ́n yan bàbá yẹn gẹ́gẹ́ bí wọ́n fi wọ́n jẹ adelé láti lè máa look affairs ìlú pẹ̀lú Ṣọlágbadé títí bàbá yẹn fi lọ. So àwọn náà take over, àwọn dẹ̀ tún ní àwọn ọmọ ìgbìmọ̀, àwọn ìgbìmọ̀ tó jọ ń ṣèjọba yẹn, àwọn ní afọbajẹ ìlú yìí gẹ́gẹ́ bí Àró, Ọ̀sọ́lọ̀, Ọ̀túnba, Ẹsẹ́lú àti Wájú Ọba àti Ọ̀ṣọ̀run. Àwọn náà jẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ lábẹ́ adelé tó jọ ń ṣèjọba títí èmi fi jẹ ọba tí wọ́n fi ṣe handing over fún mi.
Láàfin ọba lètò, ètò ní láàfin ọba. Òun lẹ ti gbọ́ látẹnu kábíyèsí yìí. Wọ́n ní gbogbo nǹkan tá a ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá, wọ́n ló jẹ́ àṣà, àṣà tí àwọn bàbá wọn tó ti fi lélẹ̀. Wọ́n tún sọ kinní kan fún wa, wọ́n ní tí ìlú bá ti tó bá ti dàbí pé àìsàn oríṣiríṣi ń ṣẹlẹ̀ nínú ìlú, wọ́n ní wọ́n á lọ tu ojú àwọn òrìṣà. Ìyẹn ti jẹ́ nǹkan ọ̀ṣẹ̀ǹbáyé tí à ń kó dànù tí ọ̀pọ̀lọpọ̀ wa fi kúkú àìmọ̀dí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe àṣà ìdílé wa. Ẹ jẹ́ kí ohun àtijọ́ tí a rò pé ẹ má jẹ́ ká da àṣà pọ̀ mẹ́sìn, ó yàtọ̀ síra wọn. Àṣà dúró, ẹ̀sìn dúró. Ẹ tẹ̀lé láàfin ọba, ẹ ó máa gbọ́ sí lákọ̀tún. Ní ààfin ọba Joseph Ọlámídé Adéṣíyàn Iná Kọ̀kọ́ the third, ibẹ̀ la wà lẹ́nìí níbi tí bàbá ti ń celebrate ọdún 5. Láàfin ọba lètò, ètò ní láàfin ọba. Bàbá ẹ ṣé, a ó máa rí yín bá. Ẹṣin ọba á jẹ kó pẹ́ o, ìrùkẹ̀rẹ̀ á jẹ, á di òkìní.
Ogulu.
Lórúkọ ìdílé Akínlóbí Àlàbí.
Òkè Mohammed, mo ń ṣàdúrà fún yín lónìí. Omi àdúrà yín nù. Kò ní pa yín lórí. Náà tó mú yín wá pé ẹ̀yin làwọn fẹ́ ẹ̀ nígbàtà ara yín. Bí wọ́n ṣe yọ́nú sí yín láti mú yín jáde pé kẹ́ ẹ darí àwọn ọlọ́jà náà. Bí inú wọn ṣe dùn sí bẹ́ẹ̀ náà inú àwọn irúnmọlẹ̀ á dùn sí. Gbogbo ẹni tó bá sọ pé báwo ti yín bẹ̀, ó bá jẹun lé àlọ́ sọ wọ́n lóko.
Ọjà òní túbọ̀ yín lórí o. Àsìkò tí ẹ jóyè yìí, ìgbà ilé arójú, ọ̀nà ilé àtòrò, aburú ilé abìtìbìtì, ẹ̀fọn máa kọ́ wà lákòóso, ọjà máa kú, ọjà òní túbọ̀ yín lórí. Ẹni tí ó bàjẹ́ kò ní wá sọ́jà yín o.
Ewé oyè bàbá lọ́jà rẹ o. Ṣé kó lọ? Ṣé kó lọ? Ẹ̀yin baálẹ̀ baálẹ̀, ṣé kó lọ? Ẹ̀yin olóyè, ṣé kó lọ? Ẹ̀yin ará ọjà, ṣé kó lọ? Ṣé kó lọ?
Ìlẹ̀kẹ̀ bàbá lọ́jà ni ó ṣe kó lọ. Ṣé kó lọ? Ọ̀yá. Ọwọ́ ẹ ṣe báyìí. Ọwọ́ ọ̀tún.
Lórúkọ kábíyèsí wa àti gbogbo àwọn ọba aláyé tó wà níjókòó àti àwọn èèyàn pàtàkì tí a ti pè síbí, à ń fi ìlà oyè yìí dé yín lórí lónìí. Tẹ́ ẹ bá ń de orí òní fọ́ yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa o.
Nasiru Kudiratu, ó fẹ́ jẹ oyè ìyálọ́jà, wàá jẹ kó àjẹtọ́ àjẹfúnlọ́mọ lọ́wọ́. Ewé oyè rẹ o.
Ẹbí náà dáadáa àkọ́kọ́ tó rẹ̀.
Kí ló ń jẹ?
Kí ló ń jẹ? Àṣẹ Ọlọ́run bàbá tí ọmọ àti tí ẹ̀mí mọ́ lọ́la Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àbí ń jẹ Erelu ọba tìlú Òhunbọ, àsìkò yẹn á tùlú Òhunbọ lára. Lágbára Ọlọ́run, oyè jẹ́jẹ́ ìyá tún mú yín wọlé ṣọ̀ọ́ bí elékòó lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni bàbá náà máa yọ̀ wọ́n sí àrídà ṣe gbogbo àwọn ọmọ yín ló máa ń ṣoríire wọn. Ẹ ṣé.
Mo wá fún yín ní oyè bàbá ọba. Aláàjì tó jókòó, àwọn ni wọ́n ní ọba náà kankan tí mo jẹ́ o. Bàbá tó bí ìyá Aláàjì, òun ni ló ń jẹ́ iná kankan tó mi ń jórúkọ ẹ̀. Àwọn ni wọ́n ní Aláàjì ló ń wò ṣùṣù pé lọ́pọ̀ ọmọ yìí ń dẹ́sẹ̀ ìwé ìyá mi, ó sì lọ pẹ̀gbọ́n mi wá, ẹ lọ tì mí tì ní ìyá bá má ṣe ní ẹja gbọ́. Nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí aṣáájú ti sọ, téèyàn bá ṣòro fún èèyàn gbọ́dọ̀ mọ̀ ni, tí ò bá mọ̀ Ọlọ́run gan á bí ni mo ṣe fi oyè yìí dá yín lọ́lá lónìí. Mo fún yín láti inú ilé iná kankan, mo fún yín ní oyè yẹn pé ẹ̀yin ló tọ́ sí, ẹ̀yin ló sì ní ẹ̀sìn máa jẹ́ láyé àti láéláé. Àmín. Ó dọ̀bẹ̀ nìyẹn.
Yóò tó fi ilẹ̀kẹ̀ sí lọ́rùn.
Kábíyèsí o.
Ẹ bàbá mi. Wọ́n ní ká ṣe báyìí, wọ́n ṣe é ṣe.
Ó di jẹun.